Ilẹ̀ because ọwọ́ ló ní. Tó bá fẹ́ ṣerú tàwọn bàbá Adébóyè, á jẹ́ pé owó àwọn yẹn ló fi kọ́. Ẹ ti jọ ní agreement, but ìwọ o ti plan ẹ pé in the next 20 years, gbogbo wọn bá ti kú tán, àwọn arúgbó tó lọ kó àwọn torí o ti sọ fún kókò wà transferable. O ti plan gbogbo ẹ pé in the next 20 years, ibẹ̀ yẹn máa develop, gbogbo wọn á ti kú, wàá kàn mú gbogbo ibẹ̀ yẹn, ó di tiẹ̀ nìyẹn.
Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé pásítọ̀ máa kó wèrè sílé láì ní nǹkan tó fi ń ṣe kí ni tán fi ń wo wèrè? Tàgbàlá Gabriel láti rí o tó ń kó wèrè sínú ṣọ́ọ̀ṣì tí ò ní abẹ́rẹ́ tó máa gún wèrè, tí ò dẹ̀ ní ìwòsàn tó máa fún wèrè. Ẹ wo gbogbo ẹ̀ pátá lè máa gbọ́ nínú fídíò yìí.
Ọbádáre nìkan ló kó wèrè. Mi ò rí pásítọ̀ tó tún kó wèrè mọ́ lẹ́yìn Ọbádáre. Láì kí í ṣe Ọbádáre, ó dẹ̀ kó wèrè sáájú sínú ṣọ́ọ̀ṣì. Ó wá kó wèrè síbẹ̀, ó ò sòótọ́ fún wọn wípé o ò lè tọ́jú wèrè o. Wèrè wá wà lọ́dọ̀ ẹ. Ọmọ yìí wọ́n pé, "Ah, daddy, ẹ mọ̀ tí ìbá wa tọ́jú wèrè tá gbé wá." Àwọn ọmọ àwọn wèrè ń tẹ́, ah, màmá wèrè pé ẹ stargẹ̀ wèrè ọmọ tó gbé tó ní skọ́skọ́ tó bá wa mú lọ, ṣé pásítọ̀ wa ò tí ì bá wa ṣàdúrà fún ni? Ó wá gbọ́mọ yẹn sínú àwọn yẹn kó sì wà wọ́rì pé, ah, tẹ́ ẹ bá rí ọmọ tọ́jú ẹ̀dẹ̀ bá wa gbé padà wá. At the end of the day, nínú lady yẹn náà, ó fẹ́ dó star lady yẹn ni o. Ó wá invite star lady, and those star lady was one of those, she was one of those that were supporting him as at that time. Star lady gun ọ̀kadà láti lè debunk wa wípé inú ibẹ̀ yẹn ò jìn, pé a sọ pé inú igbó ló ń gbé ló ń gbé wọn lọ. At the end of the day, ó rí i pé, ah, eléyìí, ó wo ìdí star girl torí fine girl ní girl yẹn, ó ní, ah, eléyìí náà ṣe é dó, ó tún fẹ́ dóyè. Ó wá gbé girl yẹn, ó wá invite ẹ̀ wá pé kẹjọ jáde, ẹ̀kẹ́ lọ, ẹ fẹ́ lọ wo ẹ̀ kíní kan kíní kan kíní kan. It was during that their journey ní wọ́n ti fẹ́ lọ dún ọmọ lọ́mọ ló ti pàdé Muyideen níbi tí yẹn ti ń tajà tiẹ̀ tí ò bẹ̀ fún help. Ẹ̀ dẹ̀ máa rò ó, wọ́n help wo ló ń ṣe? Ẹ kọ́kọ́ kó là kúrò lẹ́kọ̀ọ́. Àǹtí mi Àbẹ̀ní, ẹ kó ìlà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà. Bọ̀bọ́ yóò wá ṣe oore fún anybody. Ó wá enrich pocket ẹ̀ ní 100%. This mentality, the sentiment we were putting in then, doing Muyideen's own, nobody should bring that sentiment here. Nobody. Because ó ti hàn gbangba wípé ó ti ní strategy ẹ̀. He saw Muyideen and he felt, eléyìí dẹ̀ da o, kíákíá jẹ́ kí n gbé léyìí lọ. Ó wá gbé lọ sórí platform immediately. Ẹni tí ò bẹ̀bẹ̀ fún àánú, gbogbo ìwádìí, Muyideen ní àánú gbà ní Muyideen. Ká ní pé nígbà yẹn ló ti ń lo account and victim, bóyá ẹ̀ bá rí i pé bíi 500 million lọ dá sí account yẹn, because as at that time, owó yìí ń yọ, àwọn èèyàn yìí believe in his calling. Èló la mọ̀ tó dá síbẹ̀? During the day tó bá ń gbowó lọ́wọ́ ló máa ń kà, during the night ńkọ́? Ẹ̀mọ́ ètò wọnú account ni. Nobody knows and nobody dare ask him, and he will come the following day, àti ti gbé Muyideen wá o, eyín ẹ ti kọ́ o, ẹ bá wa rẹ eyín fún o, ẹ tún dáwọ́ eyín lọ́tọ̀. Can you imagine? Muyideen a fẹ́ kọ́ ṣọ́ọ̀pù fún o, ẹ tún dáwọ́ ṣọ́ọ̀pù lọ́tọ̀. Muyideen ó fẹ́ lọ sí kinní kan, ẹ tún, where is the money? So tó bá yẹ pé lóòótọ́ ló ń ṣe oore bẹ́ẹ̀ ṣe sọ pé, ah, ó dẹ̀ ń ṣàyò, kí ló ṣẹlẹ̀ sí ọmọ wèrè tó gbé fún pé kó bá wọn wòsàn, àbí àwọn tó ti wà níbẹ̀ before Muyideen came? Do you know how many people ní bàbá yẹn ní ní shop?
Auntie Ajoke.
Yes, ma.
Good evening, house.
Yes, ma.
So right from day one, this guy is a strategic man. He knows what he wants right from the beginning. No condemn money. Fine, ibi case àwọn actress and veteran actress wà ká ti wò. He actually gba kíní ẹ̀ lọ́wọ́ Folúkẹ́.
Folúkẹ́ ni now.
Because wọ́n pé Folúkẹ́ was bringing àwọn oldie star when we were growing up. Those that made our life, those are part of our lives. So that at that time, wa tó mọ báwo pípẹ́ ṣe act nígbà yẹn, wọ́n ti dàgbà, owó ti wà lọ́wọ́ wọn. So that's why he hijacked those ones from that woman.
Ṣé o pé ó dẹ̀ pé time kó fẹ́ já bàbá àgbà kó gbà.
Bẹ́ẹ̀ ni.
Ó yára ẹ̀ ní padà padà. I remember vividly. So máa yẹn ti mọ̀ pé okay, kò sí bó ṣe lè blow except tó ń bá kó àwọn veterans ẹ̀.
God bless you.
Because àánú gbogbo á máa ṣe wọ́n. So ibẹ̀ ló ti kọ́kọ́ kéde, ló ti kọ́kọ́ pick wa up. Then I also allegedly, like what I heard yesterday night. Wọ́n nílé bàbá sóyè bèbè gan sef. Wọ́n ní ó ti lé àwọn ọmọ yẹn síta.
Àná lèmi náà ṣe é gbọ́, àná ni mo gbọ́ lẹ́nu Folúkẹ́.
I was shocked when I was hearing that.
Nígbà tó sọ.
Mo ní so definitely the boy ó really mọ nǹkan tó ń ṣe. So ẹ má yẹ ká wà gullible, we Nigerians.
Ah,
A máa rí i pé white ni white, ẹ jẹ́ ká pè ní white. Ṣé ẹ notice pé láti ibi ìjẹta ń sìn tó ti kọ́kọ́ jáde, táwọn èèyàn ti a lot of facts tó máa ń jáde, táwọn èèyàn jáde tó ń bú kùzù wa, bọ̀bọ́ yóò bọ̀ síta.
Because ó ti cast last time.
Ó ti cast.
You don cast.
Ojú everybody ti là.
Everybody go chop breakfast ṣáyò.
I believe
Àjọkẹ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bínú. Suki Money, who are you referring to before I meet you here?
Ẹ má dá, ṣé mo comment lẹ máa dá lóhùn ni? Ẹ ignore, it's not everybody that.
Àwọn gullible people tá à ń sọ náà nìyẹn, irú àwọn yẹn, ignore wọn. Àwọn tó ti fi religion yí ọpọlọ wọn sẹ́yìn, irú wọn ni. So ẹ ignore irú yẹn.
Ẹ jẹ́ kí n parí lẹ́yìn. A friend of mine, the person is a Catholic priest. Mo wá, àwa sọ̀rọ̀ bí i 3 weeks ago, ó wà ní sabbatical. Mo wá ní ṣé ò lọ fún mass? Ó ní ò lọ fún mass. Mo ní I will call you back in an hour time. Mo ní kí ni? Ó ní Nàìjíríà láti waste time ara wa. Ó ní ní mass church gan ní ìlú ibi tó ń wà. Ó ní bóyá lè máa réèyàn 10. Ó ní agídí lè fi máa réèyàn 10.
Imagine.
Ó ní within 15 minutes I'm done. Ó láwọn tó gbẹ́sìn gan wá sí ìlú gan sẹ́gun.
Wọn kú lé lórí.
So why would now, why is we need to orientation our Nigerians, our
Sis, just give me some minutes. Let me submit and then you guys can talk, please. Let me just, mo tún fẹ́ kẹ́ gbọ́ kínní. Because of the bullying that was so much, like everybody said pé yeah, Ronke náà ó jẹ̀bi, ó ṣe, ó mọ̀ mi ò mọ nǹkan tó fi jẹ̀bi anyway, but nítorí pé ó láwùn pé àwọn ilé tó gbà fáwọn ó wà ń bẹ̀. Mo ń bring wa back ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ wò.
Ọlọ́run lẹ́lẹ́jọ́, kọ́lọ́n kó Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
She was crying here. Gbogbo yín bully ẹ̀.
Èmi tí mo jókòó yìí, mo wáyé, mo bímọ márùn lójú ayé mi. Láàrin ọdún kan àbọ̀, ọmọ mẹ́ta kú mọ́ mi lọ́wọ́. Èyí tó jẹ́ àkọ́bí mi pokùnso, ọmọ àgbàlagbà, ọmọ tí ó ṣọmọdé ọmọ. Láti ìgbà náà mi ò balance, mò ń manage life mi ni títí tọ́lọ́run fi ṣe rógódó ọwọ́ mi fún mi pé kí n má bàa dàbí ìyá mi ṣe dàkẹ́mi náà má di ọlọ́mọ méjì péré láyé. Mo gbìyànjú, mo bí kan sí. 10 days to kí n bímọ lọ́kọ mi kú. That was 2021. 10 days ní November lọ́kọ mi kú. Kò pé ọdún kan tọkọ mi kú lẹ́gbọ́n mi kú. Tí bá mọ̀ yìí pé ẹ̀gbọ́n mi máa kú ni, bóyá gbàjarè tí mo ké lórí ìyá mi ni mi bá ké lórí ẹ̀gbọ́n mi. Nígbà tí àìsàn tí ìyá mi bẹ̀rẹ̀, mo wá rò pé mo gbọ́dọ̀ pa ìtìjú mọ́ra, kí n tètè pariwo síta táwọn ayé lè bá mi tọ́jú ẹ̀, torí òun nìkan ló kù mí kù, kò sí bàbá.
Mo kí yín o.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín.
Mo kí.
That was what prompted them to come out to speak. Yes, kò sẹ́ni tí ò lè rádánwò. Yábèjì bímọ méjì, ẹyọ kan kú, ó kọ ẹyọ kan, ẹyọ kan tó kù náà kò balance. Ọkọ tí ẹ̀ ní tún kú. Òun ló ń tọ́jú ẹ̀, owó tó dá fún wọn alákọ̀ọ́kọ́, ó ti lọ fi gba ṣọ́ọ̀bù. Ẹ wá ní kó wà bọ̀ nínú village. Ṣọ́ọ̀bù ńkọ́? Òun la ṣe ṣàlàyé fún gbogbo wọn gbà yẹn pé ẹ jọ̀ọ́, ó ti gba ṣọ́ọ̀bù, wọ́n ti gba lé òkè kó fi ibi tó ń tó gbé, nítorí pé Àgbàlá Gabriel yìí fẹ́ máa fi Ìyá Ìbejì tọrọ owó sí i ní ò ṣe gbà kọ́kọ́ kúrò ń bẹ̀ yẹn, because initial ó ti gbowó lórí ilé, ó ti rí ní tó máa rí ń bẹ̀. Á dẹ̀ ti mọ̀ pé òkè ilé tó gbà lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kó lọ máa lọ gbé bẹ̀. Ilé tó wà nínú village, wọ́n lè máa fi ṣe country home. Ó ní no, wọ́n ní ẹ lovers all over the world, kí ló fẹ́ ká ṣe? Ẹ èmi kọ́ mo dáwó, èmi kọ́ mo dáwó, àwọn lovers all over the world ló dáwó. Èyí lovers all over the world, what do we do?
Kí lẹ fẹ́ ká ṣe? Àwọn lovers all over the world ló bá ń pè, ló bá ń pè. Ilé yẹn a máa gbà lọ́wọ́ Ìyábẹ̀jì ni. Ìyábẹ̀jì ò ní, kò ní right lórí ilé yẹn mọ́ lórí nǹkan tó forí ẹ̀ pè. Nigerians, you wicked. Sórí yín náà fi pe ilé yẹn ni. As at yesterday, ẹgbẹ́gbẹ́ tí lady yẹn sọ, ó ní àwọn ò rí ìwé ilé rí. Orí tẹlifíṣàn lòun ti rí nígbà tó sọ pé ṣèbí ìwé ilé wọn rè tó flash ẹ̀ fún gbogbo yín. And you think ó ń ṣe oore? Oore wo ló ń ṣe? Èèyàn máa dá charity organization lẹ̀, ẹ máa ló ń ṣe oore. Ó ṣe oore. No, you're standing in for people to collect money for them. You're not doing it yourself. If I raise up an NGO today and you're thanking me, you are just wasting your time, because èmi ṣe mo fi ṣiṣẹ́ ṣe ni. Èmi kàn mú kówó lẹ̀. Ẹ wá sọ wọ́n di ọlọ́run, ẹ máa bọ̀ wọ́n. Ẹ ń bọ máa yìí ni now. Ẹ̀yin lẹ sọ di monster tó di yìí. Àwa ń bẹ̀ ẹ́ níjọ́ tá à ń sọ yìí. Nǹkan tó mú lady yìí tó prompt ẹ̀ láti sunkún jáde nìyẹn. Ó sunkún kíkorò níjọ́ tí mò ń sọ yìí. As at that time, ó ti fẹ́ dùn ọmọ yìí ní gbogbo period yẹn o. Fùrọ̀ ẹ̀ ló wò gbogbo gbàtọ́ wà ń bẹ̀. Ọmọ sunkún pé òun tó òun ọkọ òun ṣẹ̀kú ni, fùrọ̀ ńlá ló ń wò.
Tó fòbò ṣe ni.
Olórí ibú.
Ọmọ yẹn ní àǹtí àgbàlá gbé à, mo ní à, àbí wàá jẹ́ kó ṣe lẹ́ẹ̀kan ni, àbí kí la máa ṣe?
Máa ẹ jọ máa tẹ bá ti ń sọ dídó yẹn jẹ́ máa fẹ̀rín lé fún wa. Ó fọ́ ni.
Can you imagine? Ó fẹ́ doni, ó fẹ́ dòpa. Gẹ̀yẹ́ mọ́ ní àbí wàá jẹ́ kó ṣe lẹ́ẹ̀kan. Gẹ̀yẹ́ níyàwó ẹ̀ fáyín. Àbí gbàwó lòún ṣe máa èmi wá rò pé àbí ká ṣe ṣìnà pínpín àbí ṣìnà wẹ́wẹ́. Bó tiẹ̀ ṣe ṣìnà bíntín. Can you imagine? And nobody listens to her then. Nobody listens to her. Ó fẹ́ do ẹ tó jù ú lọ, ó fẹ́ tó kó bọ gbogbo òbú ẹ̀ kó ba bẹ̀jẹ̀ ni. Lérí bú somebody. Mo wá pè é.
Ṣé ẹ gbọ́ pé tún máa lọ ń gbá àwọn ọmọ lójú títì?
Mi tí gbọ́ yẹn, mo lẹ tún ti rí yẹn.
Ah, ó lọ gbé
Máa ẹ gbàgbé náà nǹkan tí Gistlover sọ táwọn èèyàn kọ̀ máa fún Gistlover pé man of God
Ó tún lọ gbé àwọn ọmọ yẹn lọ. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Bùkẹ́ yẹn sọ wípé runs lòun máa ń ṣe torí òun ní bùkátà tóun fẹ́ gbọ́. Òun dẹ̀ máa ń lọ dúró sẹ́sẹ̀ ẹsẹ̀ títì. Ó lẹ́sẹ̀ títì ló ti gbé òun. Wípé ọmọ tóun fẹ́ bá ṣẹ́nu lẹ́wọ̀n láìkí ẹ̀, òun ní kó máa lọ. I'm sure ó ti dóye tán wá fẹ́ dó mi ni.
Ṣé wá ẹ wá ṣé ẹ̀yin wá rò pé ẹ jọ máa queen, so ẹ wá rò pé ojú lásán ni?
Àní wèrè ń ṣe.
Òjò ní Ìbàdàn, Òṣogbo, Òṣogbo ló ti lọ gbọ́ lóṣogbo.
Òṣogbo ni o.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ bá mi mute everybody, ẹ bá mute. Ṣé ẹ wá believe pé ojú lásán nìyẹn?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ jẹ́ kí ó sì parí.
Ṣé ti understand? Ṣé ẹ̀yin believe pé ojú lásán ni? Wọ́n ń lo nǹkan fún wọn ní now. Ẹ wo Doris Ọ̀gálànsì, òun ló ti ya wèrè sórí TikTok, sórí gbogbo ẹ̀yẹn. Ṣé ẹ rò pé Doris gbádùn mọ́? Ẹ wo Halima, that actress, what's her name? Halima, what's her surname? Halima, what's her name?
Halima Abubakar.
Abubakar. Ṣé ẹ rí bó ṣe kù? Ẹ rí bó ṣe kù? Ẹ wo, ẹ jẹ́ kí n sáré já wa sí nǹkan kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ṣìnà fẹ́rẹ́fẹ́ àti ṣìnà bíntín, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Àwọn tẹ́ máa avoid láyé yín, àwọn pásítọ̀, àwọn àáfàá, àwọn WRT, àbí kí lẹ́yìn pé wọ́n road transport, àwọn MC Olúọmọ alẹ́jì ni o, àtàwọn politician, àtọba. Ṣẹ́rí tẹ́ bá lọ jẹ́ kí àwọn people yìí kí wọ́n máa gùn yín, tó bá ti gun orí yín, ayé yín ti bàjẹ́ nìyẹn. I am telling you the truth. Tẹ́ ẹ bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Ṣé gbogbo àwọn artist wa tẹ́ ń wò yẹn, àwọn obìnrin yẹn, allege ni o, kòròfo ló pọ̀ jù, allege ni o. Because you want to live above your means. You want to sleep with just anybody. Why will a pastor Nígbà tó tẹ́ bá rántí nígbà ọ̀rọ̀ Àlímà yẹn, ẹ wo bí ìyàwó Suleiman bó ṣe jáde tán wípé láíláí ọkọ òun ò ṣe, because wọ́n jọ ń ṣe pọ̀ ni. Yes, their wives know what they do. A máa mú ògo yẹn, á tún ṣe lọ́dọ̀ ẹni tó ní ògo láti máa gba ògo fún ara wọn, fi kún ògo ara wọn. Ẹ wo bá ṣe sọ Àlímà dà. Ṣé Doris yẹn dàbí èèyàn lójú yín báyìí? Bẹ́ẹ̀ ṣe rí Doris Ọ̀gálà yẹn, ṣé ó gbádùn mọ́? Kò sí ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀ gan, ẹ ti mọ̀ pé kò tiẹ̀, because kò gbádùn mọ́. Wọ́n ti gba gbogbo nǹkan tó dá lára gan. Ẹ wo Halima, Halima cried out again.
Wọ́n máa sáré ni. Onígbò mẹ́rin ní mo lè fẹ́ ra kí lorúkọ ẹ̀. Mo fẹ́ ra kí lorúkọ ẹ̀ lọ sílé bàbá ẹbí àwọn spaghetti sardine.
Ah, ẹ lọ ra spaghetti ńlé mọ́mì wa. Halima tún ju jáde, kò sówó ilé, kò rówó ilé san, kò rí kíní kan san, ó ti wá, ó gbogbo ara ẹ ti ya. Ọlọ́run mọ̀ tó ti èyọ lára tìyẹn, ayé yẹn ó ti kúrú mọ̀ṣù. Ẹ má lọ́dún politician Nàìjíríà, wọn á lò yín o. Ògo 2027 ló ń wá kiri báyìí o. Àwọn ọba, nítorí pé ẹni tó bá ṣé ní ọba, kò wípé ọba fi ṣèkà, kò wípé anything, bóun tó ti wà lára ọba ni. Ẹ wo Elégùṣì ọmọ mi, ẹ rí bàbá mi bó ṣe rí ni, kó wá lọ gun orí ẹ, àánú ẹ ṣe mí, tí ẹ ti tán nìyí. Wàá gbé fine boy lórí. I am sorry for you, because àwọn ti jẹ nǹkan tẹ́lẹ̀ kùn, kò ń ṣe pé anything mọ́. Ẹni tó bá bẹ̀rẹ̀ ti gùn, kò jẹ́ kó kẹ́lòmíì tún gùn mọ́. Ẹ ti mọ bó ṣe ń lọ. Àwọn road safety àbí road north road olú ọmọ kí náà ń pè wọ́n, táwọn yẹn ni pé ògo pípọ́n, ògo tó róbóróbó, wọ́n á lo gbogbo ìtókùlà. Ẹ rí bá ṣe ń náwó fóbìnrin ni wáì tó jẹ́ pé lára yín ọmọ máa fẹ́ra yín pọ̀, ẹ afẹ́lẹ̀ àtúnfẹ́ ọ̀rẹ́ ẹ, àwọn mẹ́jọ pọ̀, wọ́n fẹ́ yín pọ̀. Ẹ rorí ni lórí kí ni kí lẹ gbé sábẹ́ kò wá sí àti politician, thank you, I musician. Nígbà tó bá wo Wàsíù Àyìndé, bàbá tèmi, popsia popsia. In addition to my daddy's birthday, Alhaji Wasiu Ayinde is going to have his birthday this March. He's a March boy. Happy birthday, Daddy. I love you, King Wasiu Ayinde. Happy birthday, Daddy Àjọkẹ́. Olórí ọmọ ọba níjẹ̀bú. Daddy Àjọkẹ́. Olórí ọmọ ọba Akilẹ̀. Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Àwùjalẹ̀ tó kọ́ mù. Ikọ́ mi làwùjalẹ̀.
Nǹkan ń ṣe daddy yín.
Ṣé nǹkan táwa sọ nìyẹn? Mò ń kí wọn ni. Happy birthday ìnáàdì jàre daddy. Kó wá wo ṣùṣù, kó má jẹun kánú bíi Emmanuela, kò ló àbí kó má jẹun kánú bíi
Kó má jẹ nǹkan tẹ́lẹ̀ kùn.
Kó wá lọ fẹ́ Alhaji Wasiu Ayinde. Ó fẹ́ Wasiu Ayinde. Ah, bóyá o mọ̀ pé títí bàbá ẹ̀ lè mọ́ mú gbogbo Èkó ni. Àánú yín ṣe mí. Àbí ẹ̀ mọ̀ pé Emmanuela òun fún rẹ̀ chief, high chief ní bàbá ẹ̀ ní Abẹ́òkúta. Àwọn ọmọ tó ti jẹ nǹkan sí ìsàlẹ̀ ẹ̀kùn lẹ ló ń farawé. Ẹ bá káwọn musician máa dó yín, wọ́n á gba gbogbo ohun tó kù lára yín, ẹ máa kígbe, "Ah, Wasiu Ayinde." Anyway, I'm not going to say anything. Ẹ wo, so ọmọ yìí wá kígbe jáde. Ọmọ yìí wá ní, ah, pẹ̀lú bóun ṣe wà nínú pain, máa yìí fẹ́ bá òun sùn. Mo wá mọ̀ ọmọ ìjọ kan, mo wá pè, mo ní, "Ah, daddy, ìpẹ̀lẹ́ sà." Lóru ni o, bí ara ń fọ̀ báyìí, mo yìí ń bẹ̀. Mo ní, "Ah, ẹ àbí kẹ́kọ̀ọ́ bá mi mú Rónkẹ́, kẹ́ bá mi só mọ́lẹ̀ síbẹ̀ yẹn kó má lọ sékòó mọ́." Ah, ó ní ẹ̀ àǹtí Rónkẹ́ ò fẹ́ gbára dúró, wọn ò fẹ́ dúró, wọn ò fẹ́ dúró. Can you imagine?
Wow.
To God Almighty, méjì bá parọ́, Ọlọ́run bá rí mi. Mo mọ̀ mọ̀ ń wá ilé, mo fẹ́ mọ̀ pé, ah, ṣó fẹ́ dúró tọ́ ni? Ó fẹ́ dúró tọ́. Ah.
Ó fẹ́ gba pátá ǹjẹ́ àǹtí aláǹtí.
Can you imagine?
Ẹgbẹ́ sister ẹ. Ọlọ́run má jẹ́ àríwá
Ẹgbẹ́ ìyá rẹ̀ sí.
Ọlọ́mọ yẹn ká rí dààmú tó máa ju ẹ̀mí wa lọ.
Àmì mà.
Sometimes nǹkan mi máa ṣẹlẹ̀ sí ẹ̀dá, wá dàbí aláìmọ̀ọ́ṣe. Òun náà ń ríran náà, wòlíì lòun nǹkan kẹta ìwé wòlíì ni. So my darling people, bó ṣe gbé wọn kúrò lẹ́kọ̀ọ́ nìyẹn, tán di èrò inú igbó. Tẹ bá rí notice, tó bá ti ń bọ̀, ah, ẹ mummy wa, wọ́n fẹ́ ṣe ṣọ́ọ̀pù. Nígbà tó bá ṣí ṣọ́ọ̀pù fún wọn, wọ́n ra mineral síbẹ̀. Ẹ jọ, ta ló ń ra mineral nínú ṣọ́ọ̀pù bẹ̀ yẹn? Wọ́n ní gbogbo ẹ̀ expire síbẹ̀ ni. Exactly what he did to Muideen, ẹni tó ń tajà ní títì tó lọ mú, tó wá sí battery charger bí kí ló ń tà nínú ibẹ̀ yẹn. Èèyàn mélòó ló ń lo shop, ló ń lo phone nínú ibi tó kọ́? Àgbàlá Gabriel ò níyàn kankan ní ṣọ́ọ̀ṣì o. Àwọn aláìsàn, àwọn aláàárẹ̀, ẹni tó ní bicycle, ẹni tó ní kinní kan, àwọn ló kó síbẹ̀. Ṣáwọn yẹn ló máa ra charger lọ́wọ́ Muyideen? It's just common sense. O kàn mú wọn bí ìgbà tó enslave àwọn èèyàn sínú camp ẹ. O wá ra ilẹ̀, wàá máa pe àwọn èèyàn kan tó bẹ́ẹ̀ kọ́ ilé yẹn. O dẹ̀ ilé yẹn ò ṣe tẹni tó forí ẹ̀ gbà. O fún wọn níwèé ilẹ̀ because ọwọ́ ló ní. Tó bá fẹ́ ṣerú tàwọn bàbá Adébóyè, á jẹ́ pé owó àwọn yẹn ló fi kọ́. Ẹ ti jọ ní agreement, but ìwọ o ti plan ẹ pé in the next 20 years, gbogbo wọn bá ti kú tán, àwọn arúgbó tó lọ kó àwọn torí o ti sọ fún kókò wà transferable. O ti plan gbogbo ẹ̀ pé in the next 20 years, ibẹ̀ yẹn máa develop, gbogbo wọn á ti kú, wàá kàn mú gbogbo ibẹ̀ yẹn, ó di tiẹ̀ nìyẹn. Who does that?
Olè.
O ti plan ẹ̀, o ti mọ ohun tó fẹ́ ṣe, ẹ̀ wá ló ń ṣoore. Oore kọ́ yẹn, oore ẹ̀dẹ́ ló ń pè yẹn, because o kọ́kọ́ ní wọ́n lára ibi tí ò jẹ́ kó gbé ló gbé wọn lọ. O gbé wọn kúrò níbi tó jẹ́ kó ti máa tó ti máa rí jẹ àti mímu ṣe, o gbé wọn wá sínú bẹ̀. Ok, ṣé gbogbo nǹkan yẹn tó fẹ́ gbé sínú bẹ̀ yẹn, ṣé kò lè máa dán lójoojúmọ́ ló ṣe gbé sínú bẹ̀ ni? Torí kò lè ṣiṣẹ́ kankan bẹ̀, kò lè tajà, kò lè, kí ló fẹ́ máa ṣe fún bẹ̀? Ó ní kó máa wá tọ́jú ìyá ẹ̀ ń bẹ̀. How will she feed herself? Tó bá mọ̀ kó fẹ́ fẹ́ ìyàwó bíi 100 síbẹ̀, kó mọ̀ pé yes, o gbé ìyàwó Muyideen síbẹ̀, o gbé Rónkẹ́ síbẹ̀, o gbé lè síbẹ̀, bó ṣe yẹ kó ṣe nìyẹn. O ti mọ̀ pé tó bá ti dé lè lẹ́nì, wà lè lọ́lọ́ lọ́la, bó ṣe jẹ́ kó wà nìyẹn. Ká mọ̀ pé yes, dọ́bọ̀dọ́bọ̀ ló ń ṣe. O wá ń tàn wọ́n, òun lù wọ́n jìbìtì ọwọ́, òun lù wọ́n jìbìtì ara, òun lù wọ́n jìbìtì glory. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ wo Ìyá Ìbejì bó ṣe kígbe síta. Ìyá Ìbejì cried because wọn ò lè sọ̀rọ̀ síta tẹ́lẹ̀, wọn ò lè sọ̀rọ̀ síta, and I am happy they spoke out now. I am happy somebody took it up upon herself. At least Esabod kó lọ bá Esabod jà. Bóyá ìyá ẹ̀ ti kú bíi tèmi ni á sọ ìwé mi sì, ìyá mi ti kú. Imagine.
Àti Àjọkẹ́, ó bá tẹ̀lé kó gba ó fún wọn bẹ̀rẹ̀ nílé yẹn, kó wá gba ṣọ́ọ̀bù síta, bóyá wọ́n lè bí. Ó tún mú ṣọ́ọ̀bù yẹn, ó tún pé sínú ahoro yẹn.
Kò tiẹ̀ possible ni ẹ mọ ó ní kó láti wọnú ibẹ̀ yẹn síta gan. Do you know how many hours lọ́wọ́ máa fi wọ ibẹ̀ lọ́mà 3,000 láti inú ibẹ̀ yẹn bọ́ta?
1 hour ni wọ́n pè ó.
Can you imagine? Ẹ o wá ń lu àwọn èèyàn jìbìtì, ẹ wá ló ń ṣoore. Oore kọ́ yẹn. No, don't say that. Let everyone come together if you want a better Nigeria. We know we are saying it is the government. Àwọn yẹn, government tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, it is well with them because wọ́n mọ̀ kó jẹ́ káwọn ṣe, wọ́n ò ṣe, wọ́n enrich ara wọn, wọ́n wá kówó fún few people. Ṣebí kan lọ ní Mishi tó ní ọmọ Tinubu ń kówó fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mishi, I mean, it's crazy. Owó tẹ̀ ń kó fáwọn young girls tẹ̀ fi ní kó máa lọ ṣe fùrọ̀, tó fi lọ ṣèdí fún yín, ẹ̀ ṣe fi ṣe hospital. Tí hospital bá wà, Àgbàlá Gabriel ò ní sọ̀rọ̀ ẹ̀ di bàbá bàbá gbọmọlà, bàbá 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 àgbà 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 gbogbo wọn là.
Agbọ́bọ́ọ̀lù of our time.
Can you imagine, aunty? Ní gbogbo ìgbà tí Gabriel, ẹ máa wo máa yí o, gbogbo ìgbà tó ti ń rí owó, níjọ́ òun lẹ́ni kó kígbe gọ́ọ̀mẹ̀ntì rí? Ìgbà tó pé kò sí owó mọ́, tó di pé ah, ó ti káàtì, ó wá ń kígbe ah, Ẹ government, ẹ wo, ẹ wá bá wa kó Ṣèyí Tinubu, bàbá wa Tinubu, bọ̀dá Tinubu, àǹtí Tinubu. Olè àti tó ti ń rówó ò ṣe pé Tinubu, but ẹjọ́ wọn náà kọ́ náà. Our government need to stand up to their duties. Why don't we have hospitals? Running hospitals, not just having a building without anything there. Why? Why will I go to my hospital nílùú tí mo wà tẹ́lẹ̀ mi máa ra gloves, gloves, ordinary gloves? Why? Why will I be hungry? Kó má sí nǹkan kan, àǹtí mi Fatima ṣe wà okay, kó má sí nǹkan tí màá máa rò pé àkìlà àwọn ọmọ mi máa jẹ. Ṣe bá ní social welfare ń bí? Yeah, I was in Lagos and I spoke with a commissioner and I said, "Look, I really want to come back to Nigeria if I have that chance to come and do something in my society. Let's introduce social welfare a little bit. Let's even see how families can feed on little things." Kí ló dé? Ẹ máa lẹ́ fún ẹ ń ṣe charity, ẹ ń fún àwọn èèyàn lówó, àwọn tó jẹ́ pé àwọn tí yín lẹ́ máa kó fún tí wọ́n dẹ̀ ní impact lórí anybody. Tẹ bá fún wọn ní 100 million, 10 million ló máa fi ṣe charity, 90 million wọ́n lọ kó lórí ilé wọn ni. It's unfair. Òun lè ṣe jẹ́ kí àwọn citizens kọ́ máa rí àwọn pastors, kọ́ máa rí wọn as mini gods, because religion is the only thing they can face, they can rely back on. Ọlọ́run aṣóúnjẹ tí máa jẹ lọ́la. That is the only way. Do you know how many people ló lọ sùn sọ́dọ̀ Àgbàlá Gabriel nítorí oúnjẹ, nítorí ẹ̀wà olómi tó máa ṣe fún wọn níjọ́ Sunday, tó máa gba 100,000 lọ́wọ́, tó máa gba bíi 20 million lọ́wọ́ àwọn èèyàn kó fẹ́ ṣe oúnjẹ, tó máa yáwó lọ́wọ́ ọwọ́ kejì? Èlò ló yá lọ́wọ́ kejì náà? ₦850,000, tó máa lọ 150 fi dáná fún wọn. Ṣẹ́jọ́ ẹ̀ ni wọ́n á bọ́ta ìrìn tó máa rìn gan, oúnjẹ á ti digest, oúnjẹ á ti digest. Ebi ń pa àwọn èèyàn, àwọn àgbàlagbà. Ẹ wá fẹ́ kí àwọn Àgbàlá Gabriel kọ́ máa feed on the vulnerability of our people when you are not there for us. Now I can see people saying pé ṣé àwọn ọlọ́pàá ò lọ gbé ni? Báwo lọ́lọ́pàá ṣe máa gbé? Ṣé ti kọ petition? You people that you are in Nigeria, have you written petition to the government that there is a scam going on in that place? Wọ́n ló ti kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n ti kọ́, ó ti kọ́ school, ó ti kọ́ hospital. Tẹ bá wò ń jẹ́ yẹn, ó sọ, ó ní ẹ ká ní ẹ wọ́n ṣàrí ṣọ́ọ̀ṣì òun ò bó, òun kàn bó ṣọ́ọ̀ṣì ni. Ẹ báwo lè bí màmá ṣe pa àwọn èèyàn tó máa kọ́ ṣọ́ọ̀ṣì? Kò ṣe sọ fún wọn pé òun ti kọ́ hospital.
Olè, olè ni.
Guys, be wake up, wake up, wake up. Ẹ má sùn. Why are you sleeping now? Ẹ power tap. Kẹ ẹ bá mọ̀ pé ẹ sùn, ẹ power tap. Bẹ́ẹ̀ tí ẹ ra gift, ẹ láwọn kú, ẹ power tap. Ẹ ṣe. Ah! Ó wá ń tàn wọ́n, ó ní ẹ ebi ń pa àwọn èèyàn. Mo tẹ̀sí ní ká lọ ta bọ́ọ̀sì yìí. Bọ́ọ̀sì tó náwó sí pé òun ní kọ́ lọ tà, ẹ mọ́ tó fún ni Bàbá Táíwò, Bàbá Táíwò Òjó náà fún ní bọ́ọ̀sì tó dàbí tàwọn Amẹ́ríkà kìíní yẹn. Wọ́n ní Bàbá Táíwò ló fún bọ́ọ̀sì yẹn o. Òun ló náwó sí jẹ́ yẹn. Mo tẹ̀sí ní kọ́ wá gbé kan nínú àwọn bọ́ọ̀sì yìí kọ́ lọ tà, kọ́ lọ tà, because ebi ò lè máa pa àwọn èèyàn kí bọ́ọ̀sì wà ńlẹ̀. Ẹ òun ò lè ẹ ìgbé mi ò bó ṣọ́ọ̀ṣì, ẹ mo kàn bó ṣọ́ọ̀ṣì ni ẹ, because mi ò lè máa kọ́ ṣọ́ọ̀ṣì kébi máa pa àwọn èèyàn. Meanwhile, o ti kọ́ lè tiẹ̀.
Iṣẹ́ tán ṣe ti já ní iṣẹ́ yóò mú àwọn èèyàn mọ́.
O ti kọ́ lè tiẹ̀, o ti kọ́ church, o ti kọ́ hospital fún ìyàwó ẹ, o ti kọ́ school. Ah ah.
Wow.
So guys, ẹ̀yin ni kẹ́ lọ competition against him. Ìyá Ìbejì ọmọ aráyé lè house document must be presented to us. Agbala Gabriel, daddy, daddy, ẹ mú tẹ̀ tí wàá fẹ́ máa rude sí daddy, ẹ má bínú olúwa mi. Èlé mi tí mò ń pè yín daddy ìjọ yẹn, má bínú, mo ti fẹ́ rude. Daddy in the Lord, daddy in Sokoto, daddy, ẹ máa tẹ́ tẹ́ ẹ bá mú ìwé yẹn lè. Daddy, wàláì tàlà, ẹ máa tẹ́.
Má pa wọ́n tẹ̀kọ̀. Yes, wọ́n máa arrest yín. Mo one on one, one on one, ege popsi olúwa mi, ẹ máa tẹ̀ ẹ mú wo ilé yábejì ọmọ aráyé lélẹ̀. Wọ́n ti ní kò dẹ̀ sí nǹkan kan tó gbọ́dọ̀ ṣe wọ́n. In fact, they contributed 3 million lọ́nà lọ́dọ̀ Akeem lọ́nà gbà láàárọ̀ yìí kó fi lọ gbalé. Wọ́n dẹ̀ ti wọ́n ọ̀nà ọmọ ìyá àbèjì náà kó lọ ṣiṣẹ́. Like I said, ó lè má lè rí ibi ṣiṣẹ́ nígbà tó wà lọ́dọ̀ màmá ẹ̀ nínú igbó yẹn, but tó bá wà láàrin ìlú, everybody náà máa look after her, after ìyá àbèjì. Òun náà ráyè á lọ ṣiṣẹ́ fún rẹ̀. She's a young lady, kò lè dùn mú náà nú kó lọ jókòó sínú ibẹ̀ yẹn kọ́kọ́ máa gba lẹ́pọ̀n, torí at the end of the day wọ́n ló gbà. Mi ò mọ allege ni o. Wọ́n ní allegedly pé ìgbà tí pressure pọ̀ ní tí òun gbọ́ ní allege ni o. Èmi àti ẹ̀ ò sọ̀rọ̀, kò sọ fún mi o, torí tí n bá bí mo lè tẹ́nu dáadáa pé ṣé òótọ́ ló dùn ẹ́, bóyá sọ fún mi, but kò tí ì sọ àti sọ̀rọ̀ débẹ̀, kò sọ pé ó dùn. So she will have something to do out there. A lè fọwọ́ ṣiṣẹ́ because oúnjẹ ló fẹ́ máa tà. Ah, what are you talking about? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Àgbàlá Gabriel, ẹ fún wọn ní ìwé ilẹ̀ wọn. Wọ́n nídìí ìwé ilẹ̀ wọn. Muyideen nídìí ìwé ilẹ̀. Tó bá lóun ò fẹ́ mọ́ nítorí ìyà tẹ àgbàlagbà wọ́n lo máa yẹn. Àwọn èèyàn wá sórí platform ìjọ yẹn, à ń sọ pẹ̀lú àmì ìtajọ́ ń jà tá à ń báwọn èèyàn jà ń bìbà. Wọ́n ní wáìtì tán lè ná, ó mú gbó, ó ń ta tẹ́tẹ́, ó ṣe, ó mọ̀ mú wò pé Yorùbá ẹni tó jù lọ ó nà án. Bọ́bọ́ yẹn ò lè láwọn sọ tójú ẹ̀ rí. Kò sọ pé òun bá tó ń dóyàwó òun tó ń kó bá sọ. Ẹ imagine ọkùnrin tó lóò jẹ́ ọkùnrin, kò ṣí ilẹ̀kùn, kò bá kó máa dó ìyàwó ẹ̀ nínú àwẹ̀. Kò easy. Bọ́bọ́ yẹn wá wò pé kí wá, what's the essence? Lójú ìyàwó tó lóò fẹ́ fún, o mú ẹgba, o fún ní bálálà, ó lù ú. O ti kọ́kọ́ sọ, o ti mú ọkùnrin ẹ̀, O ti já ọkùnrin ẹ̀ kúrò nígbèsí ayé ẹ̀, o ti sọ di ẹni yẹpẹrẹ níwájú ìyàwó tó lóò fún.
Ọmọ 30 years.
Ẹ wá ló fún ìyàwó, ẹ wá ní kò bọ́ yẹn má sà.
Inú Muyideen gan, ó gbọ̀n sáà yẹn. Ó yẹ kó gbá ojú ẹ̀ ọjọ́ yẹn, wọ́n padà bẹ̀bẹ̀, bóyá wọ́n máa padà sọ ni.
What are you talking about?
Ó ṣe mú ẹgbàá yẹn, tó bá yí fọ́rùn.
Àǹtí, ẹ má sọ bẹ́ẹ̀, ó dà pé ẹ mọ wọ́n ní syndicate bàbá yìí ní nínú ibẹ̀ yẹn. What are you talking about? Ah ah. Àwọn ọmọ ìyá ìbejì gan, ẹ̀rù ń bà kó tó sọ̀rọ̀ lánàá náà.
Tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa pa síbẹ̀.
Wọ́n máa pa síbẹ̀ tẹ́ ẹ̀ nígbà kankan, ẹ̀kọ́ gbọ́ pé bóyá ìdí ìsún kò jí mọ́ ni.
Ọ̀rọ̀.
So my dear people, Muyideen, come, máa bẹ́ẹ̀ gbé yín yẹn, máa bọ̀, máa bọ̀.
Ẹ mọ̀ pé torí ọ̀rọ̀ Muyideen yìí mà.
Máa bẹ́ẹ̀ gbé yín yẹn.
Èèyàn kan, èmi àtẹni yẹn ṣẹ̀ ń padà ń sọ̀rọ̀ ni. Tí màá yẹn sọ pé náà kó bá wí ni, mo ní what?
Ó bá wí.
30 years péré l'Àgbàlá Gabriel, ó ní èèyàn 40 something. Ẹ ló bá wí, ó yẹ kó gbá ojú.
Ó bá wí.
Ṣé ìlú tẹ̀yìn wà bọ́n ṣe ń ṣe nìyẹn ni? Ẹ tó wà ń lu òyìnbó ló ń sọ̀rọ̀ bí ẹni tọ́pọlọ ẹ ti lọ́bẹ̀ yẹn o.
Bàbá pásítọ̀ Òjó, wọn ò bá tán o. Bàbá kan help gbogbo wọn ní o. Wọn ní bàbá tí lóun ò mọ̀ rí o. Gbogbo wọn ló mọ bàbá yìí máa help o, kò mọ anybody nínú wọn o. Tó bá ti rẹ́wọ̀n tó ń ṣe charity, ó kàn máa help wọn ni. A gbowó lọ́wọ́ àwọn bàbá yẹn, gbogbo àwọn bàbá pásítọ̀ yẹn, bàbá pásítọ̀ Òjó yẹn, a gbowó lọ́wọ́ wọn, a gbowó lọ́wọ́ àwọn pásítọ̀ gidigidi, àwọn àgbààgbààgbà. Wàá tún gbowó lọ́wọ́ àwọn aráàlú. Wá ẹ̀ rí ìṣara ẹ̀ as young as you are. Òun ló ṣe wá níjọ́ yẹn, níjọ́ tó kọ́kọ́ wá sí London pẹ̀lú ìyàwó ẹ̀, ló ní à ẹ̀yin ará ìlú òyìnbó ẹ̀ ń tẹ́ ayé o, ah ah, nínú òtútù èmi ò lè ṣe. Mo wò pé ó ṣe máa ṣe gbàtẹ́ pé àwọn alárùdálẹ̀, àwọn òpònú náà fún yín lówó.
Ó ń kàjọ wà ní, ẹ má dá lóhùn.
Imagine. So ẹ jẹ́ fún yín láyè kẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, kí n lè mú mi.
Lọ́dọ̀ mà ẹ̀ ní sọ̀rọ̀ tán o.
Àmì mà.
Ẹ ra mà. Ẹ wo iṣẹ́ rí, ẹ má ẹ kúrọ̀lẹ́ everybody, ẹ kálẹ́ mà, ẹ kú anywhere tẹ́ bá ti ń gbẹ́ra mà.
Yes, ma'am.
Ṣé rí nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ yẹn? Ṣé rí number one? Àwọn tó kọ̀ sí kínní, ṣé rí àwọn ará abroad?
Nǹkan tó máa dálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ owó ní Naija, agbára wọn ò ní ká. Kó tó gbé ṣòro dé báyìí, wá ti máa gbọ́ send alert, send kinní kan. Tẹ́ bá fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ jẹ́ kẹ́ni ẹ drop account ẹ̀. Mi ò lè fẹ́ fúnyàn lówó kó máa drop account ẹlòmíì fún mi, kó lè work. Mo ń ṣiṣẹ́ kí n tó rí ni, máa ń sọ fáwọn èèyàn. Naija ló ti máa rẹ́ni tó máa fún ẹ lówó. Ìlú òyìnbó wọn ń fúnyàn lówó, wàá ṣiṣẹ́ ni. So tí n bá fẹ́ fúnyàn lówó mi, jẹ́ kí n mọ̀ pé òkè ibi tó wó mi ń lọ, ibi tó lálùbáríkà ni. Irú Àgbàlá Gabriel yẹn, láti day one ni mo ti mọ̀ pé lè gbágbágbájú ẹ̀. You're just 30. Nǹkan táwọn bàbá 70 tó ti làágùn làágùn kan tó ṣe, ó fẹ́ sáré kojọ láàrin kinní kan, kò lè work, ó lè ní. Gbogbo ìgbà yẹn, ẹ wo time tí Muyideen gbà yẹn táwọn èèyàn ń bú ẹ, Muyideen fojú olóore, Muyideen ṣe kinní kan.
Gúngi.
Mo gbé àwọn èèyàn yìí, wọn ò mọ bí nǹkan yìí ṣe ń lọ. Àgbàlá Gabriel gangan ló lè. Báwo ló ṣe máa lọkàn lọ́ra bí kọjọ́ tí wàá máa kọ́lé síbẹ̀? Ẹ kinní kan, ìwọ ló ní irú kíni yẹn? Ó fẹ́ kọ́lé fáwọn èèyàn, lọ́kọ́ síbi tó bá wù wọ́n fún wọn, àbí kọ́ lọ. Ẹ wo ìyá gbóǹkàngbà yẹn, ẹ mọ̀ pé ó ní pé ó ní kí ìyá yẹn kó ń kọ́lé fún ní ìyá yẹn bẹ̀ yẹn.
Ṣé o pé torí ẹ kò help àwọn ìyá yẹn mọ́?
Ìyá yẹn ní pé òun níbi tó ń
Rámọ́tà, ẹ ti notice ẹ ti mọ irú bó ṣe operate ngbà tí Rámọ́tà, nítorí pé yóò gbà, kí ló ṣe kò gbà ẹ?
Really, no.
No, kò kú o. Àǹtí Rámọ́tà, ọlọ́tún ti kọ́ hotel, wọ́n ní he has built hotel. Ṣé ń gbọ́? Ọlọ́run wà ló tún ti ní hotel. Can you imagine?
Imagine. So ẹni tó bá ti rí pé òun ò lè káàpù máa bẹ́ kó máa fi extort àwọn aráàlú òyìnbó, ẹ máa rí pé kò ní ṣe.
Kò ní ṣiṣẹ́ yẹn.
Aráàlú òyìnbó yìí náà, wọ́n ní láti careful. Téèyàn bá kàn sí tó ti lọ wáṣẹ́ kan, tó ti lọ sábì kan, ẹ ti máa sáré máa invite ẹ̀ kó máa bọ̀ wá ṣe kí ni? Tó easy bẹ́ẹ̀ yẹn náà ni. Ẹ ti máa sáré invite ẹ̀, ó dé ńgbà yẹn, ó sọ yọ̀bọ̀yọ̀bọ̀ àwọn aráàlú òyìnbó yìí, òun ò lè gbé bẹ̀, àwọn tó ń gbé bẹ̀ nǹkan ó dáa jù wọ́n lọ. Tó àwọn èèyàn wa gan, nǹkan táwọn aráàlú òyìnbó ń ṣe nínú ọ̀rọ̀ yẹn ó pọ̀ ju nǹkan tó yẹ, nǹkan tó àwọn gangan ló ń dá, àwọn ló ń dá gbogbo ẹ̀ lẹ́jù kán tó sọ báyìí. Ẹ wo time yẹn, mọ́kè máa ẹjọ́ mi mọ bóyá rẹ̀ tó rántí ní time kan tó lòún gbowó fún Muyideen, wọ́n ti ṣe introduction, wọ́n ti ṣèyàwó, máa kọ́ pè wọlé jọkọ̀ àbóbìnrin nígbà, "Ah, ẹ ti gbowó fẹ́ nìyẹn, ẹ ti ṣe introduction, ẹ ti ṣèyàwó, ẹ ti gbowó kiri tẹ́, kí ló tún ṣẹlẹ̀ tẹ́ tún gbowó?"
Tẹ́tún gbé wá.
Ó já ẹni yẹn kúrò lórí fóònù.
Imagine.
Ẹni tó bá ti sòótọ́ máa já dànù ni. Yàtọ̀ sáwọn ẹsẹ̀ ìdàkàn ẹ, mo ti rí 50,000, ẹ ṣé o, ó ti di 200,000. Bẹ́ẹ̀ lẹ ṣe ṣáwọn àti máa ń wọ́ndà ni pé ṣáwọn èèyàn ń jíjẹ́ kan tó rówó ni, àbá níbi kan tó ti máa ń
Ó tiẹ̀ máa ń sú mi ni, màá wo pé mo ti gba salary níjẹta ń sìn, ó ti kó èlò ló kù.
Ó ti pọ̀ jù.
Àwọn ará
Tó àwọn nǹkan yẹn, ẹ wo gbà yẹn, ará Amẹ́ríkà ẹlòmíì gan kò tí ì ráwọn, kò rí family ẹ̀ láti bí 15 years. Àgbàlá Gabriel tó sì ṣe kíni, ẹ ti sáré, ẹ ti ra jágbá, ẹ ti ra gbogbo fún, ẹ ti ṣe gbogbo. E dey easy like that? Ẹ wo, yes ma, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan ma.
Ìyá kínní ṣe ní gbogbo time tí Muyideen jáde yẹn, ká nígbà inú ìyá àbèjì ti sọ̀rọ̀ ni, bóyá ọba ti kó gbogbo ẹ̀pọ̀ nígbà yẹn, bọ́ gbogbo time yẹn, gbogbo wọn panu mọ́ ni.
Ah, ẹ má bínú, ìyá àbèjì ò lè sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ó wà ńbẹ̀ ṣebí torí pé ó cast tán pátápátá ló ṣe lè ráyè jáde.
Wọ́n sọ pé òun kó 10,000 fún ìyá àbèjì, àwọn máa ń fún wọn lówó oṣù, ó fún wọn 10,000. Ìjà àti ẹ̀gbọ́n ṣé wọ́n 10,000 ká lọ́sẹ̀?
Ní Kekins. Ah.
Wickedness ni. Bọ́ ẹ wo, Ọlọ́run á máa ràn àwọn èèyàn lọ́wọ́.
Ẹ ṣé gan.
Ọlọ́run ti dìde ìrànlọ́wọ́ fún ìyá yẹn, Ọlọ́run ò dẹ̀ ní jó kú báyìí.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ma.
Thank you so much.
Thank you, ma. God bless you, ma. Ẹ ṣé gan ma. Ẹ yà, next person. N gbọ́dọ̀ tètè ṣetán lálẹ́ because màá ṣiṣẹ́ láàárọ̀, mo máa drive, so I want to have my sleep. Hello, oya, ẹ ganu sí. Next ganusius.
Ìyá mi sọ̀rọ̀, nǹkan tó èmi ìgbà tí mo ní pẹ́lú mi ti sọ, nǹkan tó èmi rí sọ̀rọ̀ yẹn ni wípé ṣe rí gbogbo nǹkan tá à ń tàjọ ẹ kálẹ̀ gbogbo lẹ má bínú pé mo kì í ọmọ daddy mi, happy birthday to your daddy nàdé.
Inadi to my daddy.
Ọ̀rẹ́ ọmọ daddy mi.
Yeah, she guys.
Ṣe rí nǹkan tí mo sọ, gbogbo nǹkan tá à ń tàjọ kẹsàn kò sí tó ṣe ìwà nígbà yẹn náà, because I remember the lady came out, àwa náà, èmi personally, mo bú kọ́lọ́n kó ṣàforíjì fún When the lady came out, come and tell us her story, it was so sad.
Màálù méjì.
Everybody feel that pain pé wow, pé so ká má bu lady yẹn mọ́ nígbà yẹn, Rónkẹ́. So well, àwa lára wọn tó plead for Àgbàlá Gabriel pé kó fún wọn nílé náà, no ilé pé ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́ àṣé nǹkan tó wà lẹ́yìn ojú ti èje lọ. So well, we thank God ní pé Ìyá yẹn, because tóru eléyìí ò bá ṣe orí tó ṣe fún kejì tí ò bá ṣẹlẹ̀, a lè mọ nǹkan tó ń ṣe ní kọ̀kọ̀. Ṣe rí gbogbo àwọn tó ń bá sùn yẹn, èmi ò ṣe rí sọ, èmi ò ní kankan sọ sí ẹ̀yìn the sense that àwọn yẹn ló ń gbòbò ẹ̀fọ́, ó fi Dẹ̀ gbà.
Adult ni wọ́n.
Wọ́n fi lọ̀ wọ́n, wọ́n dẹ̀ gbà, torí wọn ò force wọn lọ bá kò wá bá wọn lé àwọn lọ gbéra wọn lọ sí hotel lọ́jọ́ ṣe gbogbo àbàṣà. But lórí ti ìyá Àgbàlá Gabriel dẹ̀ ní ìyá oní grandma ò bá má rí bẹ́ẹ̀ o. Of course, mo máa ń gbọ́ ní Redeem ni pé ilẹ̀ Redeem tó yàn bára lẹ̀ síbi, ó ní iye years tẹ máa fi lò, tẹ máa fi jẹ́ sí ti yín. You could have done that in your agreement pé ah, ilẹ̀ yìí o, ilẹ̀ ministry ni o, iye báyìí lè máa fi ṣe o, ìgbà kan àwo kan ẹ lè gbé lọ o. Orú ilé tó ń lọ gbọmọ strategy because ó believe pé ó wise ju rẹ̀ lọ, ọmọ kékeré ẹ. Ọ tún wá mo rí kankan tó ń ṣò lórí hell ibi tí ìyá Bọ́lá rẹ̀ sọ pé tó bá jẹ́ pé òun jẹ́ṣẹ́ Olúwa, mi mọ̀ bóyá rí fídíò yìí, ó dùn mí pé ibi tí mo wà mi rí bí kọ́ tẹ́lẹ̀ pé Ọlọ́run àbọ̀ tó bá lọ lòdì sí, tó bá yẹ pé nǹkan tó ṣe tó dùn mọ́ náà lọ nípa Ọlọ́run má jẹ́ kọ́lọ́run bínú sí ẹ o.
Ẹ mi ò rí o.
Wọ́n resurface prayer yẹn tí ìyá Bọ́lá rẹ̀ tó ṣe fún Gabriel tí mo rí a lot of comment, but I couldn't do that where I am.
Adékẹ́ni.
Mi lè ṣe é torí àwa ní tẹ̀síìrì nígbà yẹn. So well, Aunty Ronke, I wish you best of luck with the 3 million contribution tó ṣe fún yín. Please use it well. I know it's nothing, but use it well. Èmi ò wá mọ̀ bí wọ́n ṣe tí wàá gbalé fún yín, Ọlọ́run àdúró tì í.
No, owó yẹn náà ní kó fi lọ gbalé.
Gabriel.
Owó yẹn náà ní kó fi lọ gbalé.
Fún ọ.
No, owó yẹn náà ní kó fi lọ gbalé.
Ok, Agbala Gabriel, Ọlọ́run á wá pẹ̀lú ọkùn sẹ́ni tó jẹ́ Ọlọ́run ló lè tó lọ scot free o. Àtayé yìí lọ́lọ́run ti máa ń dè pẹ̀lú èèyàn. Ó ti sọ, ó ní òun máa bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n, á bẹ̀rẹ̀ ìjìyà láti ilé òun.
Ilé òun lọ́hùn.
Although that shall not touch anointing my.
I know 3 million is nothing, but I don't know. I don't know because according to what I heard, ẹ má bínú jàre, wọ́n ní gbàtọ́ lọ́ máa donate ẹ̀ pé ó dàgbà Akeem ló ní three nìkan dá fún wọn. I guess because of bóyá, I don't know. Honestly, I don't want to get into it. Like I told Auntie Jumi yesterday when she said pé bóyá ká raise owó, I don't want to be involved in raising money for Iyabeji on my platform again because I've done it in the past and I'm happy I've done my part as ọmọ tíátà, as ẹni tó mọ̀ wọ́n. Ó ti yé yín, mo ti ṣe ìtọ́lọ́run rán mi, mi ò ní dáwó fún Ìyá Ìbejì lórí platform mi. 3 million tọ́nà fún wọn, Ọlọ́run bá láàánú jùlọ á jẹ́ kí á jẹ́ kan because ọ̀nà fẹ́ fi gbálé ni, ẹ understand? So and I hope pé tó bá ti gbálé yẹn, but because ó dà pé Rónkẹ́ kò gbé bẹ̀ yẹn mọ́, kò gbénú village mọ́, ó dà pé ó máa ń wá ni, so bóyá ó ti rí nǹkan tó ń ṣe lẹ́kọ̀ọ́, I don't know.
So definitely tó bá yẹ kó wá, ó lè mú yes ọ̀dẹ̀ and you can start something with that 3 million tó bá mọ̀ ọ́ lò, it will go well with her. So Agbala Gabriel, please deal in needful. Don't let blogger drag you. You can't fight the blogger because I can tell you that 75 people are against you. So you can't find the blogger no matter how prayer you know that way because you don't know these people. Lórí platform àti Àjọkẹ́, ọmọ Jésù làwọn, àwọn àti tó bá ṣe làwọn ṣe máa sọ tí wọ́n ṣe rí. Ó lè dọ̀là kó tún ṣe dáadáa, wọ́n tún máa praise ẹ̀. That is where we are in this platform. But other platform, ṣé wọ́n mọ̀ tó ṣeré? So you don't need to fight it because ó tún wá ṣe kankan tó tún fọ́ nílé tí ò yẹ kó ní. Òun sọ wípé èèyàn kan tó dáwó fún ní pé òun ló mọ oore tó wá tó náà fẹ́ ṣe, you brought 30,000. Agbala Gabriel, you don't need this.
Kò yé mi, nígbà wo ló tún sọ yẹn?
Ah ah, ẹ lọ wo lórí page ẹ, ó sọ wípé.
Ṣé lẹ́nìí?
Kan lẹ́nìí, yesterday I watch it.
Ah ah.
Ó àyàmọ Alábìkẹ́ ló post ẹ. Ẹ lọ wò lọ́dọ̀ Alábìkẹ́ àbí Amẹ̀bọ gist. Ó dà pé ó ní èèyàn kan wọ́n ṣe lóore lánàá. Ó ní so ó wá fẹ́ dúpẹ́, 30,000 ló kó wá, òun fẹ́ kó fáwọn tí ò ní for today.
Ah.
Yes, ẹ lọ wò ó. I ọkọ̀ tẹ̀ ni mo wá wò pé, "Ah, this man again," ní pé kí ni máa ìjọgbó kó fi ọṣẹ rẹ̀ Àgbàlá Gabriel kó
Sọ Àgbàlá Gabriel yìí ń jáde. Ah.
Ó jáde. Kó fọṣẹ rẹ̀. Ṣé o mọ̀ wípé àwọn agbọ̀rọ̀dùn ló pọ̀ jù? Èmi ò pray.
Ok, wọ́n nílẹ̀ pé Mr. Ìṣọ̀lá yẹn dà pé náà máa fún Ìyá Ìbejì ọmọ aráyé lówó every month lọ́dọ̀ single mother. Mo gbọ́, mo gbọ́.
Okay, that's good. God bless the giver. Ah, Ọlọ́run á máa bless ẹ̀yin náà, á máa bù sápò yín lágbọ́rọ̀ lọ ìṣàlà. Ẹ lè gbégun léegun.
Bo Àgbàlá, má jẹ́ káwọn àwọn blogger tó wo àtẹni tó jẹ́ blogger, àtẹni tó jẹ́ blogger lọ, in fact every.
Ẹ jẹ́, mo fẹ́ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ, ó dà pé yẹn sọ.
Ọlọ́run ó bá ń dúró tí Ọlọ́run bá wà pẹ̀lú yín o.
Ẹ má bínú, ẹ jẹ́ ká gbọ́ ìyá yẹn bí. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ ṣé, adúpẹ́ o. Ìyá àbèjì ọmọ aráyé lè ń kí gbogbo yín pé ẹ ṣé o.
Ẹ ṣé o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì wá ní platform ọkọ àwọn single mother, tẹ́ ẹ dá 3 million fún wa. Ẹ ṣé, akọ́ dá 3 million fún wa láti fi dá wa padà sílùú Èkó. Ẹ ṣé, adúpẹ́. Iná ò ní tọwọ́ yín, àpò yín ò ní gbẹ, ẹ ní wòṣì, ẹ ní mọ̀yà o. Wọn ò ní fi yín tẹ́sàlẹ̀ ọkọ̀ wálé o lórúkọ Jésù. Wọn ní fẹ́ yín sọ̀rọ̀ sílé o. Ẹ ṣé gan, thank you very much o. I appreciate o.
Thank you very much.
Àtìyá àtọmọ wa ń dúpẹ́ pé ẹ ṣé o.
Thank you.
Ẹ ní dára àròkà gbẹ̀yìn ayé yín o. Wọn ò ní padà gbẹ̀yìn náà wá tọrọ owó ní social media o.
Ayé yín o, ẹni dẹni àgbéká, ẹni dẹni àgbéká o. Làálàá kókó bíríkì òní wọnú ayé yín o. Ilé àtọmọ àtẹbí àtàrà wa ló kọ Olúwa ṣe wá lógo o. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣeun o.
Ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ ṣé o.
Náà ò ní tán wọ yín. Ẹ ṣé o. God bless you.
Mr. Ìṣọ̀lá, mo rí pé ẹ̀yin tí ọkọ single mother wà ń bí, ẹ ṣé gan ni o. Wọ́n lẹ́yìn tún place wọn lórí owó every month. God bless you, sir. Ẹ ní tọrọ jẹ olórúkọ Jésù. Yes, the advice given to Ronke, and people are writing it here, that Ronke, please do something to look after your mother. Ọlọ́run ò ní sẹ́ ní okay, I should pick you up. Okay, ta ló sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn tí mo lè drop náà? Yẹ kí n drop o. Ẹni ó yá, ẹ máa gùnkè bọ̀, Mr. Ìṣọ̀lá, ẹ má bínú. Ah, Àǹtí Júmi ló lọ gùnkè. Àǹtí Júmi, ẹ̀yin ò tí ì sọ̀rọ̀.
Hello sister, ṣé ẹ ń ṣe turn by turn ni?
Ẹ mò ń bọ̀, màmá, ẹ máa gbé.
Ẹ lè sọ̀rọ̀.
Ẹ lè sọ̀rọ̀, mò ń bọ̀.
Ká lè drop yín kẹ́lòmíì gòkè.
Mr. Ìṣọ̀lá kò fẹ́ sáré wá sọ nǹkan kan ni. Mr. Ìṣọ̀lá, ó yá, ẹ request. Okay, wọ́n ti wọlé. Ó yá, ẹ sọ̀rọ̀ sà. Ẹ káalẹ́ sà o. Ẹ ṣé sà.
Èmi ni chief manager lálẹ́.
Okay, no problem, sir.
Mo kí ilé àǹtí sí Àjọkẹ́, mo kí yín gan.
Yes, ma'am.
Mo kí yín gan. Ẹ ní láti dáwọ́ fún yàrá yìí tẹ̀ ń ṣe yìí gan ju owó lọ.
Ah, no.
Because you ọba níyàn current máa ń sọ̀rọ̀, ẹ̀yin gangan ni madam current, bó ṣe ń lọ ẹ̀ ń tẹ̀lé. Mo dẹ̀ kí gbogbo everybody, gbogbo wa. Ṣe rí àánú ẹ̀ tọ́nà bá rán yàn sí ni.
Bẹ́ẹ̀ni.
You understand? I have, like I mentioned yesterday, before now, I have a money charity platform tá a máa ń pè ní Helping Hand here in the UK pẹ̀lú gbọ́n ọ̀rẹ́ mi táwa all over the world. You understand? So, mo ní màmá fún màmá lówó oúnjẹ. Wọ́n ṣàwọn la ṣe wẹ́ ẹ mọ reason why. Ṣẹ̀rí tó ń jọba ti kú òun ní òṣè.
Yes, I'm selling the glasses, Flash Ade.
Màmá ò nídìí wàhálà púpọ̀ mọ́. I decide pé ká fún wọn 3 million yẹn because like AK said, a fẹ́ jẹ́ kán rí i pé that's only the channel tí wọ́n wá sórí social media all the way, because tábà owó tó bá yẹn gbà jọ yẹn pẹ̀lú nǹkan tá a gbọ́, ó máa fẹ́ over 100 million.
100, more than that.
Owó yẹn pọ̀, wọ́n kàn mí ti gbọ́ ni wọn ò rí sójú. Ẹ ṣáà bá ṣe bí ṣe interview màmá yẹn.
Bẹ́ẹ̀ni.
At the end of the day, ìgbà tá a jẹ́ káàntì yẹn máa sọ̀rọ̀, tẹ́ bá rí àwọn èèyàn wọ́n drop, wọn fẹ́ gbọ́rọ̀ owó máa yẹn rárá. A lè nílè gbé máa náà ṣe é máa ń tọ́jú aláàárẹ̀ ògùn ògbádùn. Ṣe understand? And ẹ káwọ́ tí màmá yẹn ò bá nírú obìnrin yẹn kọ́.
Okay.
Ó máa yàn tí ìdárúgbò náà, òun náà ṣì àwọn ọmọ ṣì wà, ó dẹ̀ ti lọ́kọ, òun náà ní life. Ìwọ̀nba la máa play mọ́ ẹ̀ mọ́. That's why àmúti ẹ̀ kó. What we decide ni pé ṣẹ́rí ẹni tó bá ti gbé kórí tó máa gbé lọ́rùn ibẹ̀ yẹn, màmá yẹn ọlọ́kùnrin ẹni màmá yẹn máa gùn ní kò bá ti kú. Gbogbo wa yẹn sọ̀rọ̀ tó almost 2 hours, 3 hours, ààrẹ nìkan pé màmá yẹn lẹ́ o, ẹ káàbọ̀. Kí wọ́n wà village ká máa gbọ́ ẹ lẹ́ o, àwọn olóko máa kọjá, màmá yẹn ò rẹ́ anybody. Kàn wá ń bẹ̀ ṣá. And màmá mentioned for the past 2 years, òun ò fojú òun kan Àgbàlá Gabriel dípò òun máa lọ church. So what is it? She's still doing there?
Gbà tí òrówó gbà mọ́ lórí wọn.
Kò sówó, kò sí nǹkan kan. Màmá ó tún ṣe tán pẹ̀lú màmá nìyẹn, anybody mọ́. So we decide pé okay.
Mr. Ìṣẹ̀lẹ̀, má bínú pé mo cut you off. Number one, mo lè imagine pé bóyá believe pé bóyá lady yẹn ingrate, because majority ò mọ story yẹn láti bẹ̀rẹ̀. Ìbí ìbáyìí ni story yẹn gan ti bẹ̀rẹ̀ yẹn ti màmá yẹn. Then secondly, so ilé yẹn sì ṣáwọn lọ́ọ̀ ti pa àbọ̀ tí fún Àgbàlá Gabriel ní kọ́kọ́rọ́.
Ilé tí à ń sọ, wọ́n sì wà ń
Wọ́n yìí wà ń bẹ̀, wọ́n yìí wà ń bẹ̀ for now.
No, wọ́n ti kúrò ń bẹ̀.
No, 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 mama, ilé yẹn.
Báwọn tó manage wọn sí rè.
A ní pé kí ọmọbìnrin yẹn jáde tó láwọn èèyàn request pé kó ṣe kó tàn kámẹ́rà bá ká fẹ́ wo bí ilé yẹn ṣe rí. Ilé yẹn kan wà kí wọ́n kàn gbélé sínú gbó tó bá dé gbogbo wájú ẹ̀ báyìí, igbó ní ẹ̀yìn igbó ní gbogbo nǹkan tó náà tún àti ṣọ́ọ̀bù sáwọn àwọn ohun ilé wọn jáde wá rajà.
Ó máa ra mineral.
Gbogbo ẹ̀
Má bínú o, èmi rò bóyá ọ̀nà ti wá sẹ́kọ̀ọ́ orí ẹ kíkí tó káwọn èèyàn nípa àwọn ti kúrò níbẹ̀, wọ́n ti dáwọ́, àwọn ti kúrò, àwọn ti wá sẹ́kọ̀ọ́ padà.
Appreciation náà ṣe nírọ̀lẹ́ lálẹ́, wọ́n sẹ̀lẹ̀ sí wa, wọ́n máa kó ṣe mọ̀ wípé nǹkan ta ní káàntì àǹtí Démọ́lá, àǹtí Folúkẹ́ Dáramọ́lá la máa kówó fún. Owó yẹn ti pé, but due to what Akin just mentioned, ó ti ṣe transfer ọlá wọ́n lè kó fún wọn. Àǹtí Folúkẹ́ ló máa manage wọn, wọ́n máa bá wọn gbalé àníkan lọ gbalé tẹ́ pé bá di next year, ọmọ yẹn, àwọn ọgbọ́n wọn ni wọ́n lè rí owó ilé tó máa lè sanwó ẹ̀ tẹ́ pé it's not coming to social media
to beg again.
Máa arrange pẹ̀lú ògo lọ láti ending of this month, màmá fún màmá ní owó oúnjẹ.
God bless you, sir.
Àǹtí Folúkẹ́ la máa fún lówó yẹn. Wọ́n gbalé fún wọn. Ẹ̀yẹ wọn even gan tó bá yẹ pé bottle water náà lọ jẹ́ distributor ládùúgbò tó máa gbalé sí àti pure water, ilé onímọ̀ káwọn èèyàn máa mú mi Nàìjíríà. Màmá kan máa jókòó ni, wọ́n máa jókòó, kò ní jẹ́ iṣẹ́ tó máa strike pé tó bá ṣiṣẹ́ ò jẹun. So for her to go up and down, ṣé tí wọ́n bá ń lọ tó bá ń bọ̀, àlàáfíà ni. Nǹkan tí àwa táwa ń tàtà fi hàn sáwọn tó wà ní prison nìyẹn. They miss freedom. Freedom means a lot. So mama is like she's in prison according to what we heard. Gbogbo alágbọ́ gbogbo ẹ̀, you understand? And the health is not that perfect. Òye pé bóyá nǹkan tó máa jẹ náà nígbà tẹ́ ẹ bá réèyàn, ẹ tó bá ti réèyàn ti wà in prison already. So we just decide pé okay, mama, ẹ lọ gbalé, then kọ́ fowó yòókù gba shop, kọ́ wá bá wọn wá distributor tó dáa tó ń ta nǹkan tẹ́ pé omi bí i little thing ṣọ́ọ̀bù yẹn kò yẹ pé ọmọ àtàwọn kan yẹn máa lọ gbé bẹ̀, and that's it. Then a máa fún ọ lóúnjẹ, that little one tó bá ń wọlé, wọ́n lè máa tún rajà padà, màmá máa ní life. Then people now ask, what about the house? And the daughter just came. Ẹ ṣáà gbọ́ pé àwọn kan wà lé ni, kò sí ìwé, kò sí kankan. And the last time they go and ask about this, pé ẹ tẹ̀lé máa ẹ lè bí ní question, and the manager they ask, ó ní pé ọmọ ibi tí ìwé ilé wà, ọmọ gbà. And in my own opinion, this is my opinion.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá o. Ó dà pé ìgbà tí Mr. Hamzat yẹn lọ bẹ̀ yẹn, I remember the ìgbà tí controversy ṣẹlẹ̀ lórí, ok, Muideen ni.
Muyideen nìyẹn.
Mudi.
Màmá ò fojú ríwèé ọmọ wọn, ẹ ṣáà gbọ́, ọmọ wọn gan fọkàn ríwèé dè ní. In my own opinion ni o, tẹ́lẹ̀ mi ti kọjá mọ̀ yẹn ní ìgbà tí mò ń lọ sí ọ̀nà ìlú tọ́ba wọn kúlẹ̀ ní ìlú ti gbàgbé. Ìgbà tí mo wá ń bọ̀, ibẹ̀ la gbà. Mo wá rí kíní ẹ̀ta, mi wá rí bóyá bóyá kọ kíní ẹ̀ta pàgàlà gbé èmi rí bóyá àtẹ̀wá kan drive wọlé. Ẹ kàn máa kan ṣọ́ọ̀ṣì ni. Mo wá pé bóde adé ń lọ igbó igbó, ah, wọ́n ẹ̀ pa máa lọ já síbòmí. And that place is under power line.
Under power line.
33 ní power line, ẹ̀mọ 33 mẹ́ta tó máa lọ sókè gan yẹn, ìjọba ò kì í tà. 100 year kan lè ta tó bá jábọ́, kó má sì nọ́mbẹ̀ lásán, tó bá jábọ́, anybody tó bá bẹ̀ máa gbẹ̀ ni wọ́n máa kú ni.
Kábíyèsí Ọlọ́run.
So òun náà mọ̀ yìí pé ìjọba ò lè talẹ̀ yẹn fún wọn, ṣe understand? Ó lè lọ níwèé sọ̀fẹ́ nǹkan kan bọ̀, wọn lè ever tà. Tó bá lè lọ gbéwèé fún ìyá ẹ̀, bàbá àwọn èèyàn bá fojú àwọn ojúmọ̀wé yẹn pé ẹ mọ̀ ìwé ìjọba ò sí ńbẹ̀, so kò lè fún wọn níwèé. But tó bá ti kó ńbẹ̀, ṣe understand, màmá yẹn máa lálàáfíà. Ok, tí Muyideen tẹ̀sán ní sẹ́ ṣàgbọ̀ ìgbà tí wọ́n ní kán gbélé Muyideen, Muyideen ní àtiwé.
Àti ilé gbogbo ẹ̀mí ò fẹ́.
You understand? So irú màmá yẹn, wọ́n máa lọ bẹ̀rẹ̀ ilé kọ́nà jẹ́ kí màmá.
Wọ́n wà lára àwọn tí mo bú Muyideen gbogbo ìgbà yẹn.
Màmá ò lè lo Kò sí bí a ṣe lè gbàdúrà fún ọmọ akẹ́mi wọn gùn, wọn ò lè lo ìtàn tí ń lò bọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Kò possible, you understand? But níwọ̀n bá tó bá kù tọ́lọ́run máa lò fún wọn, kó ló pẹ̀lú àlàáfíà, kó lálàáfíà, kó máa ráwọn èèyàn. You understand? That is why AK decide pé ẹ lọ gbalẹ̀ síbi tó bá ti rọjú, bó ṣe room and parlour náà.
Kó gbà, bẹ́ẹ̀ ni.
Yóò máa gbà tó bá di next year gan pàápàá, tàbá ń sọ pé èrè ló kùn wọn ni ẹ ilé wọn gba 150 lọ́dún àbí 200, èèyàn lè fún wọn. Kò yẹ pé 150 náà àbí jẹun tán àti ìyẹn náà bá wọn save níbẹ̀. And I think that's only what we can do. Ọ̀jẹ̀ àjẹbẹ̀ ṣé lọ́rọ̀ bọ́ yẹn kẹ́ máa sọ di 100 year, ó mọ nǹkan tó ń ṣe.
Ẹ gbọ́ tó ló tún wọ́n ló tún update lẹ́nìí.
Wọ́n tọ́ ni ó update lé nìkan tó sọ yẹn. Nǹkan ó ṣe kinní yẹn kẹlẹ̀ mọ̀ pé ó kàńtà ẹnìkan ṣẹ́rí ọ̀bẹ̀rẹ̀ Gabriel, ó ní kinní kan táwọn èèyàn kì í get.
Ó sì máa sọ̀rọ̀ màmá bọ̀ṣẹ́ lóbìnrin kan wá sọ̀rọ̀ lórí platform yẹn fún wa níjẹta. Lady yẹn sọ pé òun gba 70,000 lọ fún òun, pé nínú 7,000 wá gba 30,000.
Ah.
Ẹ nà ó sọ bẹ́ẹ̀, wá ní pé gbàtó rí pé owó mọ́tò tó ń wá àbí gan òfẹ́ pé kóyà máa kó 40 yòókù lọ. Now nǹkan tó wá ṣe lé ní wá kàńtà lady yẹn, ó wá mẹ́rin kan wá pé ẹ̀yin náà ṣáà jẹ́ ẹ báyìí tó gbólọ́ ojú yẹn le kókókókó. Wọ́n gbà ó fẹ́ nìkan, ẹ̀yin náà gba 30,000, ẹ̀yin náà gba kínní kan. Ee, that is to counter that one. But we all Nigerians, we all know, èyí náà mọ̀, èmi náà mọ̀, gbogbo wa mọ̀. But nǹkan tí mi sọ mẹ́rin ni pé Ọlọ́run bá ó máa ọbọ nísòro ni gbogbo alójú ń kán ibi tá a máa wà náà ni.
Tí gbogbo àṣírí ẹ̀ máa fi tú tán.
Ah, kò lè ṣe ọgbọ́n tó lọ bẹ̀ àwọn láàrẹ̀, but èyí tó bá tó gbóná fún 30,000, tó bá gba 30,000 lọ́wọ́ mi lè ní ṣe mọ̀ pé ẹni yẹn ní òní tó overnight, torí kò lè má fi mi kó lẹ̀, torí ẹni tó wá 100,000 lọ tó fún ní 70 tí ò tí ì pé ẹgbẹ́ tá ti ń dẹ̀ pójú ló ń lójú ṣàánú, inú ò ní dùn náà. But gbogbo àwọn tó bá ń lọ bẹ̀ now, eye opener ní gbogbo ìtẹ́ ń ṣe, òun lẹ́yìn náà ṣe, òun làwọn Nàìjíríà ń sọ. Tẹ̀yìn tẹ́ bá ń lọ bẹ̀ tẹ́ ń gbá rẹ̀ lọ, wọn bá fojú yín rí. I think it's high time kẹ́ bá wa enlight àwọn èèyàn tí wọn bá sick, hospital ló ń lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Àbí àǹtí mi?
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni, Nàìjíríà nìkan ni èmi ò ráwọn, èmi ò tí ì rí ṣọ́ọ̀ṣì tán tẹ̀ ẹ̀kọ́ hospital sí lẹ́gbẹ̀ẹ́ bíi ìjọba ilé ìlú òyìnbó yìí. It's different, but this guy, òun náà ti wọn mọ nǹkan tó bá gbogbo wọn. Ẹ bá enlight àwọn èèyàn, àwọn èèyàn sì wà ń bẹ̀, kidney ń dùn ẹ̀, ìyá kan wà ń bẹ̀ lẹ́nìí bá àti ìṣe sọ kidney ń dùn, kidney kan ń dùn, nǹkan mẹ́rin ó dẹ̀ jókòó tó dàgbà tó bá kú lọ làwọn àrùn ló pa ẹ̀yin lè para yín.
Hello. Sorry, uncle, ẹ má blame àwọn tó ń lọ bẹ̀ yẹn. Ẹ mọ nǹkan tó wà ńbẹ̀. Sorry, ẹ kálẹ́ o, ẹ má bínú.
Ẹ kálẹ̀ mà.
Ẹ kálẹ́, because I really want, this is my first time on your platform.
Ìyá ṣe.
Sister Ajoke, God bless you.
Yes, ma'am. Yes ma.
You know one thing I want you to know, Mr. Ishola, is that Sherry, all these people, they are all vulnerable people. Even this hospital you are talking about, do you think they will get there and they will answer them? Nigeria is not that kind of country tí wípé bóyá you are in pain, ẹni tí òun jẹjẹ tó mọ̀ pé nǹkan ń ṣe òun kò dẹ̀ ní means láti lọ rí doctor. Kẹ́ tó rí doctor, ẹ gba card. Kẹ́ tó rí doctor, lẹ́yìn ìgbà tẹ́ bá gba káàdì kan, wá ní kẹ́ ṣe lé, kẹ́ ṣe lé, kẹ́ ṣe lé, kó tó di pé doctor gan yọjú sí yín. Ẹlòmíì gan lè wà at the point of death, wọn ò kíá. In this part of the world tá a wà ń bí, it is not possible. And all these people, all these charity organization, mo believe pé ti yín abroad lẹ wà lẹ àwọn possible there. Kò sí regulation on it. There should be regulation on all these charity organizations. You see all ẹ gbogbo nǹkan tá à ń wò lọ online, all these King Michi, whatever, all of them are just using this channel to vent for themselves. Owó tí wọ́n máa ná fún ara wọn òun ni wọ́n ń wá. And all the victims of this, all these shenanigans, àwọn tí wọ́n wà less privileged ni. Yeah, if there is any regulation to ban àwọn people yìí, to control wọn, there will not be any all this unnecessary corruption. How can a pastor di charity kìíní? Báwo, time wo ló fi fẹ́ máa preach? Church gan, láti face church is another stress on, as in, I don't want to use the word stress. Iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ńlá ni. But ojú kòkòrò and everything. I know charity, yeah, in this place, organization tó ṣe charity, most of them are connected to church. And they are doing their job diligently. Ta lẹ fẹ́ mú? Ìgbà téèyàn solicit millions fún àwọn ènìyàn, nobody to check on it. Tó bá fẹ́ sọ, shut up ni. What do you expect from Nigeria tí èwo minister jẹ̀yàn lówó, ó tún oppress ẹni tó jẹ lówó? Not to talk of all commoners.
Thank you, gifters.
Kí lẹ expect kí commoner, ẹni tí yóò léèyàn, ta ló fẹ́ bá a jà? Ẹni tó ń ṣàárẹ̀, nǹkan tó máa máa gbàdúrà ní kó lọ́rùn nínú àánú ẹ̀ kó ràn òun lọ́wọ́, kó rán láàánú sí òun. Ó wá ń wò lórí tẹlifíṣàn pé nǹkan tó look like truth, orí táwọn èèyàn lọ bẹ̀, wọ́n ń jẹun, tó dẹ̀ ṣe pé wọ́n kàn fi ń camouflage ni. Ah, in fact, títí àgbà Daniel.
Ah, Àǹtí mi ẹlẹ́wàá sàlẹ̀, mi ò gbé yín. Who am I not to bring my own sister up?
Ṣé understand?
Mo fẹ́ tẹ́ nìyẹn. Màá gbé yín tó bá ti sọ̀rọ̀ tán sí. Màá gbé yín jọ mọ́.
Ó
Sáré sọ̀kalẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, kí n sọ̀kalẹ̀ káńtì mi wọlé. Mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé kí n parí ọ̀rọ̀ mi?
Ẹ kọ́ parí ẹ̀, àwọn máa bọ́lẹ̀ síta, máa parí ọ̀rọ̀. Àǹtí Júmi, ẹ jẹ́ kó parí ọ̀rọ̀.
You understand? My first time here, I'm sorry. I'm taking your time.
No, go on Ma, go on ma.
What I want to say is that Sherry, Tita Agbala Gabriel yìí, ó ti build a platform.
Àwọn èèyàn wà attracted, even me. Anytime tí n bá rí, màá ní, "Wow, this man is Even ìgbà tí man tí ó lọ mú títí kí náà ti ń pè Muideen.
He's doing well." Muideen. Muideen.
Ah, mo wà lára àwọn tó wò pé, ah, ah, can someone be so heartless like this? Ẹ tó ṣàánú ẹ. Ṣé mo pé máa bàbá akọ̀bú Muideen ni ò, tẹ bá pè jókòó arọ́rọ̀ sọ. Ṣé understand? For all these things wọ́n ní labour boy ṣe. Ah, mo wà ha, in fact, àdúrà tẹkọ̀ àbí ó ní wọ́n máa ó sì máa continue church ẹ̀, ṣe rò pé òun nìkan ni. As for àwọn tí wọ́n ní wọ́n lọ ń bá sùn, don't mind them. And we are all adults. Ṣe understand? Kó tó dípò gùn mú ẹ, ìwọ náà ní interest ni. A young guy, all because ó ń pe, ah, and káwọn èèyàn náà, my God, if you have problem, kneel down and pray.
Thank you, Gifters.
Ọlọ́run gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìdá tí lọ bá pásítọ̀ kankan lọ́run tó gbàdúrà ẹ̀. Yeah, because people are getting it wrong. You have to understand God before God can help you. It is not pastor that will help you. Stop chasing after pastors. That is all I will say. God bless
Thank you so much, ma. God bless you, ma. Ẹ ṣé gan, ma. Ẹ ṣé, ma. Thank you, ma. Àǹtí mi.
Glass ẹ lò pẹ̀lú fẹlẹ́ glass ẹ lò.
No, tọkùnrin leléyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré polówó ọjà. Ọkùnrin leléyìí o. This a men one. This is for Is
Yeah, mo like glass yẹn. Ẹ inbox mi fún price.
All right, ma. All right, sir. Tọkùnrin leléyìí. All right.
Àǹtí Àjọkẹ́.
Àmú agree pẹ̀lú nǹkan tá à ń sọ.
Jígí.
Mo agree pẹ̀lú
Jígí tẹ lù kẹ tó bọ̀ yẹ ẹ̀rú yẹn wá fèmí o.
New stock tí mo bá lé ní ìgbà tí màá dé látẹ̀kù.
Ẹ
Ẹ mo ṣe mo mẹ́sì pẹ̀lú ẹjọ́ mọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹjọ́ ẹ tó sọ ẹ̀kọ́ lẹ̀.
Àǹtí ni, àǹtí ló sọ̀rọ̀ o. Àǹtí ló sọ̀rọ̀.
Ẹjọ́.
Màá wà sálẹ̀.
All right, Mr. Ìṣọ̀lá, ẹ ṣé gan ni. God bless you. Ẹ ṣé. Okay.
Ó àǹtí ni o, àǹtí, ẹ kọ́ lẹ̀ máa, happy belated birthday, ẹ má bínú. Ẹ ṣọ̀pọ̀ ọdún láyé o.
Hey, thank you, my sister. Ẹ ṣé, mo dúpẹ́. Thank
Olúwa bá wa pẹ̀lú yín o, lórúkọ Jésù. Ẹ dàgbà, ẹ ní dàgbà yà.